Ó mà ṣe o, ọmọ yahoo fọkọ̀ pa akẹ́kọ̀ọ́ yunifásitì ẹgbẹ́ ẹ̀. Ìbànújẹ́ ńlá lọ̀rọ̀ ikú ọ̀kan nínú àwọn akẹ́kọ̀ọ́ yunifásitì Oyè Èkìtì tó wà nípìnlẹ̀ Èkìtì, Adébọ́lá Olùwàtúmínínú, tó wáyé lọ́jọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí jẹ́ fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ iléèwé náà, títí kan àwọn mọ̀lẹ́bí akẹ́kọ̀ọ́ ọ̀hún. Akẹ́kọ̀ọ́ ẹlẹgbẹ́ rẹ̀ tí wọ́n pè ní ọmọ yahoo ló wa mọ́tò níwàkuwà tó sì lọ́ọ́ yà bá ọmọbìnrin ọ̀hún lásìkò tóun àtàwọn ọ̀rẹ́ rẹ̀ ń rìn lọ nínú ọgbà iléèwé náà. Ìpele kẹta ní ẹ̀ka ètò ẹ̀kọ́ nípa ìmọ̀ ẹ̀rọ ni wọ́n ní Adébọ́lá wà. Ìṣẹ̀lẹ̀ ikú akẹ́kọ̀ọ́ yìí fẹ́rẹ̀ẹ́ da ayẹyẹ ìkẹ́kọ̀ọ́-gboyè tí wọ́n ń ṣe lọ́wọ́ níléèwé náà rú. Níṣẹ́ ni wọ́n sáré gbé akẹ́kọ̀ọ́bìnrin náà dìgbàdìgbà lọ sílé ìwòsàn ìjọba àpapọ̀ tó wà ní Ìdó-Èkìtì fún ìtọ́jú, ṣùgbọ́n ó padà jáde láyé. A gbọ́ pé ọ̀pọ̀ akẹ́kọ̀ọ́ ló mọ ọmọkùnrin tó wa mọ́tò tó pa ọmọbìnrin ọ̀hún bíi gbajúgbajà ọmọ yahoo. Wọ́n ní níṣe ló kúrò ní ọ̀nà tirẹ̀ tó sì lọ́ọ́ yà bá ọmọbìnrin yìí àtàwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n ń lọ lẹ́bàá ọ̀nà. Ní kété tí ìròyìn ikú ọmọdébìnrin náà ti dé sétígbọ̀ọ́ àwọn akẹ́kọ̀ọ́ ẹgbẹ́ rẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí bara jẹ́, tí inú wọn kò dùn sí ohun tó ṣẹlẹ̀ ọ̀hún. Níṣe ni wọ́n dáwọ́ ètò ẹ̀kọ́ dúró lẹ́sẹ̀kẹsẹ̀, tí ọ̀jọ̀gbọ́n Dosu Málọ́mọ́ tó ń rí sí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ níléèwé náà sì pàṣẹ pé kí wọ́n fagilé ètò ìkẹ́kọ̀ọ́ fún ọjọ́ 2 láti fi bọlá fún akẹ́kọ̀ọ́ tó kú ọ̀hún. Ó ṣàlàyé ikú akẹ́kọ̀ọ́ náà gẹ́gẹ́ bí àdánù ńlá fún iléèwé wọn. Nínú ọ̀rọ̀ tiẹ̀, alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì, Ọ̀gbẹ́ni Sunday Abutu, sọ pé ọ̀gá ọlọ́pàá tó wà nílùú Oyè Èkìtì ti fi ìṣẹ̀lẹ̀ náà ṣọwọ́ sóun. Ó fi kún un pé ọmọ yahoo náà ti wà látìmọ́lé àwọn agbófinró, ìwádìí sì ti ń tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Taofeek Surdiq ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.